Káàbọ̀ sórí ètò Ògbẹnután, abala òfófó lẹ́wà yìí. Ẹ jókòó kẹ́ ẹ wá nǹkan fìdílé. Ọ̀rọ̀ tó ṣe láàrin àwọn àgbàlagbà méjì kan, omidan ni wọ́n, ìyẹn Olúwatósìn àti Lizzy J. Arábìnrin adẹ́rìnpòṣónú ni àwọn méjèèjì ní adẹ́rìnpòṣónú. Wọ́n ti bẹ́jà sílẹ̀ láàrin ara wọn o. Bẹ́ẹ̀ sì ni Tósìn ló kọ́kọ́ sọ̀rọ̀ o. Ẹ gbọ́ bó ṣe sọ.
Lizzy J, àròpin ní tọmọ ènìyàn, mo rò ẹ́ pin yá, mo rò ẹ́ pin o. Tí má ní kẹ́kọ̀tì ní kẹ́kọ̀tì o. Lizzy J, mo challenge ẹ kó ṣe nǹkan tí mo ṣe pẹ̀lú nǹkan méjèèjì tí Ọlọ́run fún ẹ yìí. Ṣó ti rí àwọn ni o? Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Olúwa ló ní glory. Ó ń ró kìkìkì, ó ń ró. Tó bá ti fẹ́ ṣe ti tèmi, ò ní kó bẹ̀rẹ̀ fídíò pẹ̀lú ẹkún o, torí ẹ̀ ń pẹ́ blackmail ẹ̀ emotionally. Ṣó ti gbọ́? Ṣó ti rí? Mo dí ẹ, Lizzy J Bọ́lá, mo dí ẹ, mo challenge ẹ kó ṣe nǹkan tí mo ṣe yìí. Àtàbúrò ẹ̀ tó ní ìdarí Ṣọlá náà, ìkan ògbé kan. Mo rò ẹ́ pin gangan ni o. Ṣó ti rí? Ó ti pé kò sí nǹkan kan mẹ́. Ló ti rí? Mo wọ́n expect reply. Thank you, my love.
Ẹ káàbọ̀ padà. Bí Lizzy J ṣe rí fídíò yìí, òun náà wá ronú. Ah! Ó sọ pé inú òbí òun o, ó ń rẹ́rìn akọ, àmọ́ o, gẹ́gẹ́ bí iṣẹ́ táwa gbà, àwo inú ẹyin ojú rẹ̀, a rí i wípé ó korò jọjọjọ, àmọ́ lẹ́nu rẹ̀ ẹ̀rín ìyàngí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó bọ́ sẹ́gbẹ̀ẹ́ kọ́nà, ó sunkún díẹ̀, ó nu ojú rẹ̀ padà, ó padà sórí ètò. Ó ní wípé ẹ gbọ́ bó ṣe sọ.
Òkè Tósìn, mo rí i pé o ṣáà ń insist pé kí n ṣáà ṣe challenge yìí ṣá. Kò sí wàhálà, ó ń rèé. Ṣó ti rí? Èmi ti gbà fọlọ́run, kò síbi tó fẹ́ dúró sí ń bẹ̀. Kò síbi tó fẹ́ dúró sí ń bẹ̀. Now let's now come back to you, Tósìn. Èmi ti gbà, mo lose challenge yìí. Ó yá, everybody, I lost on this challenge. Ó yá, ẹ wá bá mi sọ fún Tósìn. Tósìn, ó yá, tíwọ náà bá wá tó bẹ́ẹ̀, sórí pé mi wọ bra, sórí pé mi wọ bra, sórí bí mo ṣe dúró, sórí kémi wọ bra tí mo dẹ̀ ṣe fídíò yìí. Tó bá bí ẹ dáa, Tósìn, ó yá, ìwọ náà ṣe fídíò kó o má lo bra. N tó kó sáyà yẹn, yọ bra ń bẹ pàtì, kó o wá ṣe fídíò. Tó bá ti bí ẹ dáa, já wo bó ṣe rí. Kì í ṣe pé tó ṣe dùn mí o, kò dùn mí o. I didn't pay, he didn't pay me, I wasn't paid, he didn't pay me anyhow. But tó bá bí ẹrẹ, Tósìn, Tósìn, yọ bra pàtìláyà, kó yọ, kó o ṣe fídíò bẹ́ẹ̀ mi ṣe ṣe fídíò. Bí mo ṣe ṣe fídíò yìí, ìwọ náà ṣe fídíò bẹ́ẹ̀, já wo bó ti rí. Ẹ jẹ́ kí gbogbo wa dà á lẹ́ka tún sà. Èmi sáà ti da tèmi lẹ̀. Tósìn, tó bá bí ọ̀dà, ó yá, ìwọ náà da tiẹ̀ lẹ̀, já wọn sà fúnra wa, jájọ mọ́ bára wa sà. Wọ́n bá ti bí ọ̀dà, dà á lẹ̀, dà á lẹ̀, dà á lẹ̀, mọ́ lo bra, dà á lẹ̀, já mọ́ tún sà, já mọ́ sà.
Gẹ́gẹ́ bí èèyàn olówó fún ẹgbẹ́ mi tẹ́ ẹ wà lórí ètò Ògbẹnután reality show yìí, ẹ̀rí pọ̀rọ̀ yìí gbẹnután gan. Ẹ gbọ́, ṣé Tósìn ó ṣe challenge yìí àbí kò ní ṣe? Ṣé iná fẹ́ kí Tósìn ṣe? Ṣé ẹ fẹ́ rí nǹkan tí Lizzy J fẹ́ kẹ́ ẹ rí? Torí wípé nǹkan tó sì fẹ́ kẹ́ ẹ rí, ẹ ti rí lára Lizzy J o. Ṣé iná fẹ́ rí nǹkan tó sì fẹ́ kẹ́ ẹ rí? Ìbéèrè ni tí ò jìjà o. Ẹ káàbọ̀ sábàlẹ̀ òfófó. Ẹ̀yin òfófó ẹgbẹ́ mi, ẹ pẹ̀lẹ́, ẹ panudé, ìtọ́ ti ń jábọ́. Ó dàbọ̀.